Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo tó kí wa níbi gbogbo tí ẹ tó ti ń wo ìkànnì Àràbà Tẹlifíṣàn. Màmá Onítìrí sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ò ní mo gbé wá pé kẹ́yìn èèyàn wa, torí tá a bá gbìyànjú ká tàn káàkiri báyìí, gbogbo èèyàn kan ló lè rí níbi tó wà. Ṣùgbọ́n bá a tó àná tó ṣe gbé wá sórí ìkànnì tiwa yìí, àwọn tó jẹ́ ọmọ Yorùbá àtàtà tó wà lórí ìkànnì tiwa náà, wọ́n ò lórí ọ̀fẹ́ láti rí ẹ lórí prógrámù èèyàn wa kan dáadáa, Ìjìnlẹ̀. Ibẹ̀ ni ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún màmá. Ọ̀rọ̀ dẹ̀ jáde. Gbogbo nǹkan tẹ́yìn ò mọ̀ tẹ́lẹ̀, gbogbo tó ń bà yín tọkàn ọ̀pọ̀lọpọ̀ kó òkè pé à báwo ló ṣe fẹ́ jẹ́, ìrọ̀rùn ló bá dé. Màmá Onítìrí wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Kí làwọn ọ̀rọ̀ tí wọ́n sọ? Kí làwọn àlàyé tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá? A ti débi tá à ń lọ tán. Ká kàn ṣe sùúrù díẹ̀, ká sì tún múra ṣiṣẹ́ sí i n tó kù nù. Kódà ká máa kí wa kú, ká máa kíra wa kú oríire lẹ̀. Ṣùgbọ́n láì dé ìnà pẹnu, gbogbo ẹni tó yẹ pé gbà àkọ́kọ́ yín rè tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àràbà, ẹ má gbàgbé ẹ subscribe lórí ìkànnì yìí. Ẹ bá tẹ subscribe button yẹn, ẹ rí agogo kan wájú ẹ, bí agogo báyìí ló ṣe rí, notification bell náà ń pè yẹn. Ẹ tẹ yẹn náà sí, ìyẹn gangan ní ìwọ̀n tàyín lólobó lóòrèkóòrè bóyá wà lórí live show wa, á jẹ́ kẹ́ mọ̀ pé a ti bẹ̀rẹ̀ live show. Tọ́lá yẹ pé àwọn fídíò náà la fi sórí ìkànnì wa, bí irú eléyìí náà, á jẹ́ kẹ́ mọ̀ pé a ti fi fídíò sórí ìkànnì wa. Láì wá dé ìnà pẹ̀lú, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá wa tàn káàkiri, ẹ bá wa jù ú sí gbogbo ibi tí àwọn èèyàn wa pọ̀ sí tí wọ́n ti rí, kọ́kàn àwọn èèyàn lè balẹ̀, kí wọ́n tún lè mọ latest update ibi tá a bá dé lórí ọ̀rọ̀ tí màmá Onítìrí sọ. Ó yá o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ ohun tí màmá Onítìrí sọ.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kálẹ́, according to the time ibi tẹ́ wà. Mo kí gbogbo ọmọ Yorùbá, àwọn ọmọ ológo, àwọn ọmọ aládé, àwọn tó ń fi tinú òtítọ́ àti ọkàn rìnrìn àjò yìí pé kó lè dáa fún orílẹ̀-èdè Yorùbá. Mo kí yín, ẹ kújọ́ mẹ́ta, ẹ dẹ̀ kú Jímọ̀ èní, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀.
Àmín.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìrìn àjò wa yìí. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi, mo dẹ̀ fẹ́ tó yín létí nípa ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín mọ̀.
Níbi ẹnujọ́ mélòó kan, mo rò pé ńgbà táwọn ọ̀tá tán rí pé ìrìn àjò yìí táwọn ń pè ní irọ́, ó mà ti di òótọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ ogun. Ìgbà tán rí pé ogun táwọn ń gbé, kòtò tán ń gbìn, ara wọn náà ń kó sínú ẹ̀, kò sọ́nà, wọ́n bá yí sí tẹnu, wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Ẹnujọ́ mẹ́ta yìí, àwọn èèyàn mi bá dìde ní oríṣiríṣi, náà bá ń bá mi, wọ́n ń pè mí, wọ́n ń sọ fún mi pé òun láti kúrò nínú ìrìn àjò tó wà yìí, pé kò sí nǹkan tó jọ mọ́ láyé. Mo ní kí ló dé? Ẹ̀ ń pè mí lọ́tùn, ẹ̀ ń pè mí lósì, ẹ̀ ń yọjú sí mi, kí ló dé? Wọ́n ní mi ò gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ nípa mi ni, tó ń porúkọ ẹbí, tó ń ṣe gbogbo ẹ̀. Mo ní mi ò gbọ́. Mo ní nǹkan tọ́lọ́run rán mi lèmi ṣe, mi ò fetí sí nǹkan tó ń sọ, èmi ò máa ń gbọ́ nǹkan tó ń sọ. Wọ́n làwọn fẹ́ kí n gbọ́ so that decision táwọn fẹ́ make á lè stand. Ah, mo ló le tó bẹ́ẹ̀ ni. Mo ní ó da, ẹ jẹ́ kí n gbọ́.
Ẹ fún mi níjọ́ kan, ẹ jẹ́ kí n gbọ́. Mo bá gather àwọn èyí tí mo lè gather, àwọn ìtàn mú wá fún mi náà, mo wá gbọ́. Mo ń gbọ́ oríṣiríṣiríṣi. Èyí tí mo rò pé mo gbọ́ tẹ́lẹ̀, àṣé mi tiẹ̀ gbọ́ nǹkan kan. Káì, mo ní Ọlọ́run o, ṣé orúkọ mi, ẹbí mi náà fi ń ṣe, náà fi ń wọ́lẹ̀ báyìí? Lórí kí ni? Mo ní Ọlọ́run o. Ìgbà tán padà dé, ìkànnú àwọn tí tó súnmọ́ mi dáadáa, tọ́lọ́run dẹ̀ kẹ́ gan, ó láwọn tí ń lọ ń ṣèwádìí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Ó ní gbogbo ibi tán alágbàáyé, ó ní kò síbi tágbára Ọlọ́run ò ká. Àmọ́ ní kò lè tó bẹ́ẹ̀. Mo ní nítorí ṣẹ́rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní bùkátà, wọ́n ní tí wọ́n ń ṣe fún ẹbí kan àbí méjì. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú nǹkan tó ń sọ. N kò sí ìtàn sọ tó jẹ́ tèmi ń bẹ̀, kò tán mọ́ mi rárá, ò ń ṣe tèmi ní ọ̀nàkọnà láyé. Ẹ jẹ́ kán máa sọ. Mo mọ ìdí tán ṣe ń ṣe nǹkan tó ń ṣe. Èyí tá à ń wí, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pátá, information dé nípa everybody. Wọ́n ní so òun lórí yìí o, ṣé àwọn tó fẹ́ máa bá ṣe ni òun láti fi nǹkan tó ń ṣe sílẹ̀. Mo ní láíláí, mi ò rìnrìn àjò yìí pẹ̀lú tara. Tí n bá rìn pẹ̀lú tara, èyí tẹ̀ ń sọ yìí máa ṣe. In fact, ipò tọ́lọ́run fún yín, ààyè tọ́lọ́run fún yín, tẹ́ fi bá mi gather information gbogbo wọn tó ń sọ̀rọ̀, tẹ́ fi mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, torí mi ò mọ̀ kankan, èmi kọjú sí nǹkan tí mò ń ṣe ni. Mo ní bọ̀ tí ipò tọ́lọ́run fún yín tẹ́ fi gather gbogbo ẹ̀, tara nìyẹn. Ẹ jẹ́ kí n máa bá rìn àjò mi lọ. Ọlọ́run ló rán mi, mo mọ nǹkan tí mò ń ṣe. Ó yẹ kí n rírù nǹkan báyìí. Tí n bá rírù nǹkan báyìí, àmì ló jẹ́ Fèmí wípé a ti ṣàṣeyọrí, pé Yorùbá Nation ti dúró. Àmì ló jẹ́ fún mi. Wọ́n ní bọ̀ tó ṣe jẹ́ pé àwọn tí ẹjọ́ ń rìnrìn àjò yìí tẹ́ ẹ̀ ń sọ pé nítorí Yorùbá àwọn náà ń ṣe gbogbo àtáàkì. Mo ní kò ṣe nǹkan kan. Ìwọ̀nba àgbà tá à ń sọ̀rọ̀ yìí, gbogbo ọwọ́ tó ń kan ọwọ́ pátá, gbogbo ẹ̀ ni mo rí, gbogbo ẹ̀ ni mo mọ̀. Oríṣiríṣi recording tán fi ń pera wọn o, kò sí nǹkan tí mi ò get. Mo ní ẹ lọ tọ́jú gbogbo ẹ̀, ẹ fílẹ̀ dọjọ́ iwájú, ẹ jáde Yorùbá Nation. Mo ní nǹkan tèmi ń bẹ Ọlọ́run fún, ọba tó nínú tó róde, olùmọ̀ràn kan ni, kò sí nǹkan kan tó pamọ́ wájú Ọlọ́run. Mo ní tó bá jẹ́ pé Ọlọ́run ló rán mi iṣẹ́ tí mò ń jẹ́ yìí, tó dẹ̀ ń ṣàánú fún mi, tí mo dẹ̀ ń rí àánú gbà, tí ìrìn àjò yìí tó ń pè ní irọ́ yìí, tọ́lọ́run dẹ̀ ń sọ di òótọ́, tí àgbáyé dẹ̀ gbà bẹ́ẹ̀ wípé òótọ́ ni, táwọn ọmọ Yorùbá tó dúró lórí òótọ́ dẹ̀ mọ̀ pé òótọ́ ni, ẹ jẹ́ kí Ọlọ́run kó ṣe ìdájọ́ yẹn. Mo fẹ́ kí Ọlọ́run kó ṣe gangan. Tó bá jẹ́ pé ó rán àwọn ẹni ìṣíwájú níṣẹ́, táwọn kan ń ṣe àtakò wọn, táwọn kan ń bà wọ́n jẹ́, tó ń ṣe àbòsí lé wọn lórí, tó dẹ̀ dájọ́ lórí gbogbo wọn yẹn, dẹ̀ tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá yìí níṣẹ́ tó rán mi, mo fẹ́ kó ṣe ìdájọ́. Mo ní ẹ fi sílẹ̀. Wọ́n ní kò sí nǹkan tó jọ.
Èmi fúnra mi wá jókòó, mo wá wò ó. Ah, mo ní ìwọ Ọlọ́run, ó mà ṣe o, ó mà ṣe o. Ìgbà tó Ọlọ́run máa ṣe yanu, ó wá fi hàn mí. Ó ní kí n wo bí ilẹ̀ Yorùbá ṣe máa rí o tí Yorùbá ò bá gba òmìnira lọ́dún yìí. Ó ní kí n wo bó ṣe máa rí. Mo rí dáadáa. Ẹni tó bá wà nú ẹ̀mí lè rìnrìn àjò yẹn. Ìgbà tí mo rí, mo ní irọ́ lọ̀tá pa. Mo ní kò sí wàhálà, kán continue gbogbo tán bá mọ̀ láti ṣe, kán máa ṣe. Tí mò ń bá yín sọ yìí, ẹ mọ Yorùbá tàtà ni mò ń sọ o. Ó fi ọ̀tá mi gidi, ó mi ọ̀tá mi gidi. Ìdí tó ṣe fi ọ̀tá mi, mo kórìíra ìdọ̀tí, mo kórìíra ẹrẹ̀. Ah, tọ́lọ́run dẹ̀ rí i pé inú kan kọ̀ọ̀kan mo fi ń ṣe é. Mo wá ń wò ó pé ẹ kí ni mo ṣe máa ṣàlàyé ara mi tí n bá nítorí nǹkan tí ẹ̀dá ń sọ, mi ò ní ṣe nǹkan tó yẹ kí n ṣe, tí mo dẹ̀ mọ repercussion ẹ̀, tí mo mọ̀ nǹkan tó máa jẹ́ fáwọn ìran mi yẹn. Àwọn kọ̀ọ̀kan wà tí mo sọ fún, mo wá sọ fún wọn, mo ní irọ́, mi ò ní gbégbèsè ara láíláí láíláí láíláí. Àwọn ẹni ìṣíwájú wọn ti sọ̀rọ̀ sí wọn dáadáa. Ọlọ́run ọba tó dá ayé àtọ̀run gan, àwọn ẹ̀dá ń sọ̀rọ̀ sí. Olùgbàlà wa gan, kí ni wọn ò ṣe fún tán? Jésù Kristi táwa ni mí. Mo ní so ẹ jẹ́ kán continue, kò sí wàhálà. Gbogbo nǹkan tó ní káàkó bá mọ̀ sọ kán máa sọ. Torí mo jókòó, mo wò ó, mo ní kí ni ó fa gbogbo kínní, níbo ló ti wá? Bọ̀ mi ò ṣe ìwádìí, mo kàn focus lórí nǹkan tí mò ń ṣe. Gbọ̀ngbà tó di pé ọ̀tún àtòsì wọ́n wá ń bá mi pé o láti fi ìrìn àjò yìí sílẹ̀ ni, wọ́n wá kó gbogbo ìdí kalẹ̀ ipe ṣòtìrì. Ìgbà táwọn kọ́kọ́ gbọ́ pé mo ní mo ṣe Yorùbá Nation, ṣé mo mọ̀ pé àwọn wọ́n mi wípé àníyàn tí ó yàtọ̀ sí ti púpọ̀ àwọn tó wà ń bẹ̀ o, àwọn ò ní gbà kó ṣe. Mo ní mo dẹ̀ sọ pé Ọlọ́run ló rán mi. Mo ní mi ò lè ṣe kí n má ṣe. So yẹn ló mo fi ń sọ pé ó fì mí because wọ́n ti warn mi ahead of time pé irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ léléyìí o, ìrìn àjò ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Mo ní kò sí nǹkan kan, mo ní kò sí bó ṣe lè wà ká má rí nípa ọ̀dàlẹ̀. Jésù Kristi ní 12, ara ẹyọ kan nù ẹ̀, èrò awápọ̀ tó báyà wà ní rọ́dàlẹ̀ ni. Àmọ́ àwọn kan ni wọ́n ń jẹ tí wọ́n ò fẹ́ káwọn kúrò nídìí nǹkan jíjẹ. Ṣé báwọn kan wọ́n ń dájú aráàlú sìn, ṣọ́ máa fẹ́ pé káwọn má rí nǹkan yẹn jẹ mọ́ ni? Mo ní mo mọ̀, mo ní mo mọ risk náà, bọ̀ mo fìgbẹ́kẹ̀lé lọ́lọ́run. Mo dẹ̀ mọ̀ pé lórí gbogbo pé kó lè dáa, kó lè dáa, Ọlọ́run ò ní dójú tì mí. Mo ní kán má worry, ẹ jẹ́ kí n lọ rò ó. Ìgbà yẹn ni mo fi wá sọ pé ó fi ọ̀tá mi ibi tí mo ti ń rò dáadáa wípé àwọn èèyàn ló burú báyìí. Àwọn míì tí mi ò tiẹ̀ rò pé mo lè bá nídìí àbòsí, tí mi ò rò pé mo lè bá nídìí nǹkan tí mo bá wọn bẹ̀, ó dùn mí. Mo wá ní kò burú, Ká fìgbẹ́kẹ̀lé sọ́lọ́run. Ìgbà tó máa padà wá, mo ní kò sí problem. Mo ní ẹ má worry, a ní fi tara ṣe, Ọlọ́run ló rán mi. Ẹ̀yin náà á dẹ̀ rí evidences pé Ọlọ́run ló rán mi. Mo ní ìgbéraga kọ́. Ẹ̀yin náà ẹ wojú lẹ̀. Ọlọ́run ṣe, ẹ̀yin náà wà nù pò. Ọlọ́run ṣọlá fún yín. Ẹ dẹ̀ mọ àwọn olórí ìlú méjì mẹ́ta kan. Kí ni wọ́n bá yín sọ? Wọ́n láwọn mọ̀, wọ́n láwọn mọṣẹ́ tọ́lọ́run rán mi, wọ́n láwọn mọ̀ pé mò ń jíṣẹ́ tọ́lọ́run rán mi. Ṣùgbọ́n àwọn tí mò ń torí ẹ̀ ṣe é tán wá gbógun yìí kọ́, mi ò ṣe jẹ́ kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ká wá wá nǹkan tá a máa ṣe ń gbà yẹn. Àmọ́ nírọ́, kò lè lọ bẹ́ẹ̀, kò lè lọ bẹ́ẹ̀, kò lè lọ bẹ́ẹ̀. Tá a bá dúró ká wò ó bẹ́ẹ̀, àìrọ́, kò lè ṣeé ṣe. Mo ní kò ṣe nǹkan kan. Tẹ bá wá percentage àwọn tó ń sọ̀rọ̀ yìí, kò tó nǹkan kan nínú àwọn tó dúró lórí òtítọ́ àtòdodo. Ó di stage kan, wọ́n bẹ̀rẹ̀ sí classify. Èèyàn kan ló ń ṣe tèèyàn kan, èèyàn kan ló ń ṣe tèèyàn kan. Ṣé nǹkan kan wà personal nù nǹkan tá à ń ṣe yìí ni? Ṣe bọ́rọ̀ ìran wa là ń sọ̀rọ̀ lé lórí? Ṣé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé nítorí ìran wa ni? Kí ló personal nù ẹ̀ tí gbogbo àwọn kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi, sọ̀rọ̀ sí ìdílé mi? Ah, káì!
Ẹ take Ẹ take it easy, mama.
Ah! Ìdílé mi. Ah!
Ẹ ṣe ẹ.
Jésù.
Hello, ma.
Jésù, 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 Jésù.
Hello, ma.
Ah, ọba tó tóbi lọ́lọ́run o. Mo á sọ fún wọn, mo ní ẹ filẹ̀, last leg la wà yìí, Ọlọ́run ti ṣe. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé clip mi káàkiri lórí ọ̀rọ̀ UN. Mo ní ẹ fi wọ́n lẹ̀, gbogbo ibi tí wọ́n bá fẹ́ yí ọ̀rọ̀ sí kan yí sí. Ọlọ́run wà lórí ìtẹ́, gbogbo ẹ̀ ló ń rí, ó dẹ̀ máa ṣèdájọ́ accordingly. Ẹ má worry, Ọlọ́run dẹ̀ máa ṣe yanu, torí kò ní ṣe kó má fi ẹ̀rí tẹ̀lé. Ṣe bẹ́ẹ̀ rí ló kúnlẹ̀ yìí, kò sí wàhálà. Mo kàn fẹ́ sọ fún yín ni nǹkan tí mo go through lẹ́nu bíi ijọ́ mélòó kan yìí. Nǹkan tán target ni, torí wọ́n mọ̀ pé mo mọ̀ pọ́n ṣe research débẹ̀ pé Ọlọ́run máa ń ṣe àṣeyọrí iṣẹ́ fún mi, Ọlọ́run máa ń ṣe àṣepé iṣẹ́ fún mi. Àwọn kan nínú wọn, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ títí dẹ bí ẹni pé ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ló wá gbògo. Àmọ́ ní àtọ̀run lògo mi ti wà. Nígbà tí mò ń ṣe ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọkọ mi, nígbà tá à ń ṣe wàhálà yẹn gbà yẹn, ó ní olórí ìlú ni mo sọ, olórí ìlú tá à ń jókòó, tá à ń sọ̀rọ̀ face to face now. Ìyẹn ń ṣègbéraga. Ọlọ́run ló ṣoore fún mi, Ọlọ́run ló fún mi lógo. In fact, ìgbà tí mo dé Yorùbá Nation, lókì ni mò ń lò. Mo ní àwọn èèyàn tí mo lè kó dání, but mo ń wò ó pé tí n bá ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n á ló wá gbà lọ́wọ́ àwọn ni. Nítorí náà, mò ń pe àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Màá pe lágbájá, a fẹ́ ṣe nǹkan báyìí, ta lè mọ̀ tó lè ṣe? Wọ́n á pè wọ́n lọ́tùn lósì, àjọ máa ṣe. Màá dẹ̀ máa wò. Bọ̀ǹgbà tó di stage kan tí mi ò ní parọ́ fún yín, mo bẹ̀rẹ̀ sí rí àwọn àmì. Mo ti rí rí tẹ́lẹ̀ nígbà tá a rìnrìn àjò tọkọ mi. So mo mọ̀ tí n bá rí àwọn àmì yẹn.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí rí àwọn àmì yẹn, mo ní wọn ò fẹ́ kí kíní yọrí ni o. Aláṣeyọrí dẹ̀ lọ́lọ́run ṣe mí. Mo wá change ọwọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ṣùgbọ́n kò sí problem. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ o. Gbogbo nǹkan tó ń wí pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́. Mo fẹ́ kí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ kó continue ọ̀rọ̀ tó ń sọ pọ̀, kó ní kálukú kó dá rẹ̀ lójú lórí nǹkan tó ń sọ, kó dá rẹ̀ lójú dáadáa. Mo lè assure yín, tó bá jẹ́ pé Ọlọ́run ló dá ayé àti ọ̀run, tí mo dẹ̀ mọ̀ tó dá mi lójú pé Ọlọ́run ló dá ayé àti ọ̀run, tó fi ọ̀rọ̀ àṣẹ tó fi dá ohun gbogbo pátápátá, ó dá ọ̀run méje, ó dá ilẹ̀ méje, ó dá ayé àti ogun tó wà nínú ẹ̀ pátápátá, ọ̀rọ̀ àtàṣẹ ló fi ṣe gbogbo ẹ̀ pátápátá. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé òun ló ní kí n máa rìnrìn àjò yìí tí mò ń rí àánú gbà lé lórí, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ pátá, tẹ́ rò pé ń ba orúkọ ẹbí mi jẹ́, tẹ́ rò pé ń ba orúkọ mi jẹ́,
Ẹ take it easy, ma.
Gbogbo ọ̀nà pátá.
Ẹ take it easy, ma.
Ẹgbẹ́ ìtẹ́ lè gbé o, ẹgbẹ́ ìtẹ́ lè gbé o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èyí tí ẹ lè gbé, ẹ gbé, but ẹ ẹ̀ ní jẹ lọ, kò ní jẹ́ lásán o. Ẹ máa gbé, kẹ́ máa sọ dáadáa. Dìmọ̀ tẹ́ bá ń lu ìlú yẹn, dìmọ̀ tẹ́ bá ń sọ, lọ́mọ Yorùbá ti délẹ̀ lérí.
Àṣẹ Ọlọ́run.
Ẹ continue, ẹ má dáwọ́ dúró. Tẹ́ bá dáwọ́ dúró, kò dáa. Gbogbo nǹkan tẹ́ bá ń sọ, tẹ́ ń sọ ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ bàjẹ́, gbogbo nǹkan tẹ́ ń ṣe, gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé, gbogbo meeting tẹ́ ń ṣe lẹ́yìn pátá, gbogbo ẹni mo mọ̀. Gbogbo nǹkan tẹ́ ń sọ nípa mi pátá, gbogbo yín ni mo mọ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má dáwọ́ dúró, ẹ continue, because the more tẹ́ bá ń ṣe, ilẹ̀ ìlérí àti délẹ̀ ìlérí.
Àṣẹ Èdùmàrè.
Ẹ máa fast track ẹ̀. Nǹkan tẹ́ ń ṣe yẹn gan ló máa fast track ẹ̀. Ṣé nǹkan tẹ́ meant for evil ni? Ẹ rí i pé ẹ máa fast track ẹ̀ ni. So ẹ continue. Mo fẹ́ kẹ́ ẹ máa sọ dáadáa, but kó ní kálukú kó mọ level nǹkan tó ń sọ, kẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀rí wà fún gbogbo nǹkan tẹ́ ń sọ, nítorí ẹ wà recorded. Èyí tẹ́ ẹ mọ̀ pé ẹ wà recorded, ẹ wà recorded, torí tó bá dọjọ́ iwájú, tí ìdájọ́ yẹn bá dé, ẹ má sọ pé Ọlọ́run ṣàbúrò. Bó ṣe wà nìyẹn. Ẹ lè continue nǹkan tẹ̀ ń ṣe. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí àkáǹtì Òmìnira Yorùbá 2022. Ọ̀rọ̀ àkáǹtì yẹn, wọ́n tún fi ń ba orúkọ ara wọn jẹ́ gan-an. Mo rẹ́rìn-ín, mo ní wọ́n Ọlọ́run máa ṣàánú fún mi. Mo ní kò burú. Nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé níwọ̀nba àgbà tọ́lọ́run ní kí n wọ dá sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o, transparency ti wà, accountability dẹ̀ wà. Mi ò rò pé owó kankan wà tán dájọ́ níbi kankan tí accountability ẹ̀ tó ti òmìnira Yorùbá. Mi ò rò pé anywhere tán ti ń dá owó, transparency ẹ̀ tó ti òmìnira Yorùbá 2022. Ṣùgbọ́n wọ́n gbé ọ̀tẹ̀ dìde. Ìyẹn tún dọjọ́ iwájú. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé àwọn tó ń sign fún owó òmìnira, wọ́n ní ẹjọ́ tó ń sọ káàkiri ó ti pọ̀ jù, ó dẹ̀ affect àwọn, so àwọn ò lè continue.
Òun náà fi close ní èyí táwọn sign bọ̀. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a tún reopen ẹ̀.
Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So a máa fún yín ní details. Òmìnira Yorùbá 2022 náà ṣì ní o. Security náà dẹ̀ ló wà fún. Mi ò ní jẹ́ kí ẹnikẹ́ni kó fọwọ́ kan owó ọmọ Yorùbá yàtọ̀ sí security tán láwọn fẹ́ fún. Ìgbà tán máa ṣí central account, mo wà ń bẹ̀, mi ò lòdì sí. Ìgbà tá a máa ṣe òmìnira, transparency wà lé lórí. Ẹni tó bá lọ wo recording nígbà tán ṣí central account, wọ́n á rí i pé mo wà ń bẹ̀. Mo sọ̀rọ̀ torí mo mọ̀ yí pé mo ní confrontation lórí àwọn nǹkan kan, mo dẹ̀ ń fa wàhálà yẹn. Ẹ má jẹ́ kí àwọn owó kan kó wọ owó àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí ìpìlẹ̀ èyí kó dáa, torí àfẹ́ wàhálà fáwọn ìran Yorùbá. Ẹ má fi ìpìlẹ̀ tí ò dá sí. Bọ̀ ó dà pé àwọn kan ò like nǹkan tí mò ń sọ, bọ̀ kò sí wàhálà. Ìgbà tí mo ti rí i pé àwọn nǹkan kan yàtọ̀, mo dákẹ́, mi ò sọ̀rọ̀. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, à á gbé full details account tuntun yẹn fún gbogbo ọmọ Yorùbá láti máa fi owó sí fún security ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tí mo ṣe nínú ìrìn àjò yìí tó jẹ́ personal sí mi. Actually, risk ló jẹ́ sí mi, bọ̀ nítorí mo ní Ọlọ́run, torí mo gbá Ọlọ́run mi gbọ́, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tí ò ń dojú tí àwa tiẹ̀ ni, tí ò dẹ̀ ń fi wá sílẹ̀. Mo dúró lórí àpáta ayérayé, mo ríra mi sínú ẹ̀jẹ̀ Jésù, mo wọ ṣàlà funfun tẹ́jẹ̀ Jésù fọ̀ mọ́, mo dábì ògo Ọlọ́run tó fi gbé mi lórí. Nínú ògo Ọlọ́run, mo ń rìnrìn àjò yìí. Ẹ fọkàn balẹ̀. Gbogbo nǹkan tí ogun bá ń sọ, mi ò fẹ́ kẹ́ gbọ́ rárá. Ẹ má gbọ́kàn sókè lórí nǹkan kan. Gbogbo nǹkan tó bá ń spin, gbogbo nǹkan tó bá ń kó jọ, gbogbo nǹkan tó bá ń hun jọ, ẹ má fetí sí wọn. Ẹ jọ, mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín. Tèmi bá lè go above that, èmi ni wọ́n sọ̀rọ̀ sí, èmi náà ṣe gbogbo nǹkan tó ń ṣe sí. Tí n bá lè go above it, ẹ jọ, mo fẹ́ kẹ́ go above it too. Mi ì fẹ́ kẹ́ fetí sí wọn rárá. Mo fẹ́ kẹ́ remain focus. Lára nǹkan tó fẹ́ ṣe ni gbà tán gbọ́ pé mega rally ń bọ̀, kò sí gbogbo nǹkan tán tí sọ tán. Ah, tán bá jáde o, ah, wọ́n fẹ́ pa wọ́n ni o. Ọlọ́run dẹ̀ ṣèyanu, gbogbo àgbáyé ló ti gbọ́ pé a ní right to self determination. So ká máa wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, but àwa mọ̀ wípé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a máa jáde fún mega rally, a dẹ̀ máa declare Yorùbá Nation. Yorùbá Nation máa wà declared. Ó yà mí lẹ́nu gan pé èèyàn púpọ̀ wọn ò mọ̀ ìyàtọ̀ nǹkan tó ń jẹ́ recognition and declaration, but mi ò ní sọ̀rọ̀ lórí yẹn. Ìyanu Ọlọ́run ti ṣẹlẹ̀. Èmi kọ́ ni mò ń rìn o, Ọlọ́run ló rìnrìn àjò ẹ̀ fún rẹ̀. Ó kàn rán mi iṣẹ́ ni. Ọba tó ń rán níṣẹ́ tó dẹ̀ ń bá ni jíṣẹ́ ni, aláṣepé iṣẹ́ dẹ̀ ni. Nǹkan tó mọ̀ ni o pé tọ́lọ́run ṣe fún rẹ̀ ni. Yorùbá Nation ti dúró. Ọlọ́run ló ṣe é. Àgbáyé ti mọ̀ wípé Yorùbá Nation ni wá. Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ́ bẹ̀, kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ pìnlẹ̀ ẹ̀. Wọ́n mọ̀ pé látàtètè kọ́ṣe la ti dúró.
Gẹ́gẹ́ bí Yorùbá Nation, ìgbà tọ́lọ́run máa ṣèyanu, Ọlọ́run ẹ̀rí lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n ń ṣírò nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì jùlọ fún queen tó kú, wọ́n ní throne Yorùbá wà ń bẹ̀. Wọ́n pe Yorùbá náà. Ṣé bí nǹkan tá à ń jẹ́ nìyẹn? Ṣé bí ìran wa nìyẹn? So kí ló dé tógun ṣe wá le tó báyìí? Ṣebí kó lè dáa fún gbogbo wa ni. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí make gbogbo ẹ̀ personal, everything personal. 5 million petition ta sign, tèmi ni, èmi ni, personally tèmi ni. Òmìnira account, personally tèmi ni. Struggle yìí, personally tèmi ni. Gbogbo nǹkan tá à ń ṣe, wọ́n ní rọ́ ni. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ẹ̀rí, ẹ̀rí ti jáde fún gbogbo wọn sìn. Ó kù díẹ̀, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ remain focus. Mo fẹ́ kó ní kálukú dìde, torí nǹkan kan ṣo ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Nǹkan tí mo ṣe wá bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí nìyẹn. Mo fẹ́ kẹ́ ṣe oore kan fún mi. Mo fẹ́ kẹ́ ṣe oore kan fún mi. Mo fẹ́ kẹ́ ṣe oore kan fún mi. Oore tẹ́ máa ṣe fún mi ní pé gbogbo ọ̀nà pátá, ẹ dìde fún mega rally yìí. Ẹ dìde fún mega rally. Ẹ jẹ́ káyé rí wípé àwa la sọ bẹ́ẹ̀ pé a fẹ́ orílẹ̀-èdè wa. Kò síjà o. A bẹ́ ẹnikẹ́ni jà, a palẹ̀ mọ́jà pẹ̀lú ẹnikẹ́ni. Ìdùnnú àtayọ̀ la fẹ́ fi ṣe. Inú ijó, nínú ayọ̀ la fẹ́ ṣe. Ṣùgbọ́n kẹ́nikẹ́ni má gbàbọ̀dè fún wa o. Kẹ́nikẹ́ni má dojú ìjà kọ wá o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ máa bá mi ṣe àdúrà wípé gbogbo ẹni tí tiẹ̀ ti bàjẹ́, gbogbo ẹni tó máa bà tẹni jẹ́, gbogbo àwọn ẹni bí àwọn ìkà níjọ mega rally, ìwọ Ọlọ́run, má jẹ́ kán lè jáde. Má jẹ́ kán di ọjọ́ náà. Èyí tó bá di ọjọ́ náà, má jẹ́ kó lè jáde. Gbogbo àwa tá a fẹ́ jáde, jẹ́ kó jẹ́ pé tá a fẹ́ Yorùbá Nation ní òtòtò àti lódodo, tá a fẹ́ fi dùnú àtayọ̀, tá a fẹ́ fi jó wájú òwò Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fi ṣàdúrà kó ṣojú gbogbo àwa tá a fẹ́ nítòótọ́ àti lódodo. Ire tó dẹ̀ máa tẹ̀lé, ayọ̀ tó máa tẹ̀lé, ògo tó máa tẹ̀lé, kó máa jẹ́ ti gbogbo àtàdó lórí òtítọ́ àti òdodo. Wọ́n máa ní wọ́n ṣépè. Èmi ò kí ń ṣépè, mi máa ń gbàdúrà ni. Àdúrà tí ń dẹ̀ máa ń gbà kù sí ni kí n má sọ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Gbogbo àwọn tí wọ́n dúró pé Yorùbá Nation kò ní wá sí ìmúṣẹ ní 2022 yìí, gbogbo àwọn tí wọ́n dúró tán ní mega rally yẹn ò ní jẹ́ tayọ̀, kò ní jẹ́ tìdùnnú, gbogbo àwọn tí wọ́n dúró tọ́lá ń ṣàfẹ́ tako ìrìn àjò yìí ni, tọ́lá ń fẹ́ dojú ogun kọ ìrìn àjò yìí ipe Yorùbá Nation 2022 ò ní wá sí ìmúṣẹ, mo bẹ̀ Ọlọ́run Ọba tó láyé àti ọ̀run. Mo bẹ̀ Ọlọ́run Ọba tó láyé àti ọ̀run, gbogbo nǹkan tọ́lọ́run ṣe tó da pátá, kó má jẹ́ tiwọn mọ́.
Àmín.
Kó má jẹ́ tẹnikẹ́ni wọn mọ́.
Àmín.
Láṣẹ tí Ọlọ́run alààyè. Tó bá jẹ́ pé nítòótọ́ àti lódodo Ọlọ́run ló dá wa ọmọ Yorùbá, ló fi wá síbi tó fi wá sí, tó bá jẹ́ pé nítòótọ́ àti lódodo ni ìyà ń jẹ ọmọ Yorùbá, ní nǹkan tó jẹ́ nǹkan ọmọ Yorùbá, wọn ò jẹ́ kó ọmọ Yorùbá láṣẹ lé lórí, wọn ò jẹ́ kó ọmọ Yorùbá ní agbára lé lórí, wọn ò jẹ́ kó ọmọ Yorùbá rí ògo náà lò, tó bá jẹ́ ní òtítọ́ àti ní òdodo ní àìmọye ọmọ tó jáde iléèwé ní òríṣẹ́, tó bá jẹ́ pé ní òtítọ́ àti òdodo ní àìmọye èèyàn tí ò yẹ kán kú tí wọ́n ti kú dànù, tó bá jẹ́ ní òtítọ́ àti ní òdodo ní àìmọye arúgbó Tí ìyà ń jẹ, tí ò yẹ kó kú tó kú, tó ń tàràkà, tó ń jìyà káàkiri, tó bá jẹ́ ní òtítọ́ àti ní òdodo ni wọ́n ti tẹ́jẹ́ ọmọ Yorùbá sílẹ̀ lórí òtítọ́ àti òdodo, lórí pé kó lè dá fọmọ Yorùbá, gbogbo ẹnikẹ́ni níbikíbi tó wù kán wà, ọ̀nà kọ́nà tó wù kán máa gbà, ohunkóhun tó wù kán lè máa ṣe wípé àwọn ò fẹ́ kí Yorùbá 2022 wá sí ìmúṣẹ, Ọlọ́run tó ní gbogbo àṣẹ lọ́wọ́, kó jẹ́ kí àṣẹ kó jáde ní ẹnu ẹ̀, kó jẹ́ kí ìbínú àti ìparun ẹ̀ lè kó rọ̀ lé wọn lórí.
Àmín.
Ní àṣẹ ti Ọlọ́run.
Àmín.
Èpè kọ́ ni mò ń ṣẹ́, àdúrà ni mò ń gbà. Àwọn tó bá jẹ́ tiẹ̀, kó máa jẹ́ bẹ́ẹ̀ lórí wọn títí ayérayé.
Àmín.
Gbogbo ìdílé wọn pátá.
Àmín.
Òní kọ́lọ́run kó sọ̀rọ̀ yẹn sínú ayé wọn, kó rọ̀ òjò bínú sínú ayé wọn.
Àmín.
Gbogbo nǹkan tó da pátá, kọ́lọ́run kó mú jáde, kó mú kúrò nínú ayé wọn.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
God bless you.
Ẹ fọkàn balẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe mí lóore yẹn o. Ẹ jẹ́ ká jáde fún mega rally yìí, káyé lè mọ̀ pé nítòótọ́ àti lódodo a fẹ́ orílẹ̀-èdè wa. Nítòótọ́, àwọn èèyàn wa ti ń jáde káàkiri, wọ́n dẹ̀ gbìyànjú gidi gan ni. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń ṣe àkóso gbogbo àwọn nǹkan tí rally tó ń ṣe, gbogbo àwọn tó ń ṣe àkóso yìí pátápátá, gbogbo ọ̀nà máa ráàánú gbà o.
Àmín.
Ojú ò ní tìyàn kankan nu wa.
Àmín.
Ayé ò ní béèrè pé ńbo lọ́lọ́run wá wà.
Àmín.
Ayé ò ní sọ fún wa pé kò tán de wa.
Àmín.
Láíláí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti fowó sínú Òmìnira Yorùbá 2022 account. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ fowó sí pátápátá, àtolówó tó pọ̀ àti tó kéré. Kékeré yẹn ńlá ni, nítorí ńlá ni lọ́dọ̀ ẹni tó fi sílẹ̀. Ẹni tó fi ńlá sílẹ̀, ńlá ni lọ́dọ̀ ẹ̀, ńlá ni níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ fowó pátápátá sínú Òmìnira Yorùbá 2022 account, ẹ ní mọ ìsàlẹ̀ àpò, ọwọ́ yóò ní kan ìsàlẹ̀ àpò láíláí.
Àmín.
Àbùdí tó lókun o.
Àmín.
Òun ò ní wọ́n yín láíláí.
Àmín.
Ẹ máa rí àánú gbà
Àmín.
ní ọ̀nà ìrọ̀rùn.
Àmín.
Ọlọ́run á máa ṣàánú fún yín.
Àmín.
Ẹ máa rí ná.
Àmín.
Ẹ máa rí lò ní gbogbo ìgbà.
Àmín. Àmín.
Gbogbo ìgbà tẹ́ bá fẹ́ powó rán níṣẹ́, pẹ̀lú àṣẹ tí Ọlọ́run á máa jẹ́ yín nínú ìrọ̀rùn ni.
Àmín. Àmín.
Ní agbára tí Ọlọ́run.
Àmín.
Oore tẹ́ wá fẹ́ kọ́lọ́run ṣe nípasẹ̀ pé nínú ogún yín lẹ́ ń fowó sínú Òmìnira 2022 account, oore náà ó máa tẹ̀ yín lọ́wọ́ o.
Àmín.
Ó máa ṣojú yín o.
Àmín.
Òmìnira Yorùbá 2022 máa ṣojú yín.
Àmín.
Ogún ẹ̀ báyìí ẹ máa rí lò.
Àmín.
Oore ibẹ̀ ó máa jẹ́ ti yín.
Àmín.
Ó dẹ̀ máa jẹ́ ti ìdílé yín títí ayérayé ni.
Àmín.
Ìbànújẹ́ ò ní wọnú ayé yín o.
Àmín.
Ẹ máa máa ráàánú gbà ní gbogbo ìgbà ni.
Àmín.
Gbogbo ẹ̀yin tó tún wá wùn láti fowó sínú Òmìnira Yorùbá 2022 account, ṣùgbọ́n tí ààyè ò yọ, pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, pẹ̀lú agbára ti Ọlọ́run tó fi ń jẹ́ Jehovah Jireh, ó máa pèsè fún gbogbo yín ní ọ̀nà àrà, ní ọ̀nà ìrọ̀rùn.
Àmín. Àmín.
Ó máa pèsè fún yín.
Àmín.
Ọ̀nà máa là fún yín.
Àmín.
Ọ̀nà máa là fún yín
Àmín.
pẹ̀lú àṣẹ ti Ọlọ́run.
Àmín.
Ẹ máa bójú rẹ Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ máa bá ojú rẹ Ọlọ́run pàdé.
Àmín.
Kò ní nira fún yín
Àmín.
ní agbára ti Ọlọ́run, ní àṣẹ ti Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun ma.
Gbogbo ẹ̀yin pátápátá tẹ́ dìde, tẹ́ ń fi ìfẹ́ hàn, kì í ṣe pé bóyá nítorí pé èmi tẹ́ ẹ ní ẹ nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n torí Ọlọ́run tẹ́yìn dẹ̀ rí pé nítòótọ́ àti lódodo ìrìn àjò tó tọ́ láàrin tọ́lọ́run dẹ̀ ń fàṣẹ sí fún wa, tá a dẹ̀ ń rí àánú gbà látọ̀dọ̀ Ọlọ́run.
Tẹ̀dẹ̀ mọ̀ pé aláṣẹ lọ́lọ́run. Mo dúpẹ́ ìfẹ́ tẹ ní sí mi. Mo dúró pẹ́ àdúró tì. Nígbà tí mo gbọ́ oríṣiríṣi àwọn tán dúró, mo wá fara balẹ̀, mo wá wòó pé mi ò ní wo tàwọn tó ń sọ̀rọ̀. Mélòó ni wọ́n nínú ìran Yorùbá? Àwọn tọ́lọ́run ní kó nífẹ̀ẹ́ mi ló pọ̀ yìí. Àwọn tó mọ òótọ́ nìyí, tó rán mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe, kò sí nǹkan tó personal sí mi ń bẹ̀. Ìran gbogbo wa lápapọ̀ là ń ṣe fún. Wọ́n mọ̀, wọ́n rí. Ọlọ́run ṣí wọn ní ọkàn, ó ṣí wọn létí, ó yé wọn dáadáa. So mélòó làwọn tó ń sọ̀rọ̀ yìí? In fact, nínú recording àwọn tó ń sọ̀rọ̀ yìí, mo gbọ́ nínú wọn tó ń sọ̀rọ̀, tó ń sọ pé àòótọ́ dẹ̀ ló ń ṣe o, òótọ́ ló gbé dání o. Mo ní Ọlọ́run ti ṣẹ́gun, ká continue ìrìn àjò wa. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé mà.
Ayọ̀ la máa fi pàdé ra wa.
Àmín.
Ayọ̀ la máa fi ríra wa.
Àmín mà.
Mo mọ̀ pé láyọ̀ àtàláfíà láìpẹ́ yìí, Ọlọ́run ti ṣe ìyanu. A máa fi ijó àtayọ̀ ríra wa ní gbogbo ibi tá a bá wà ní àṣẹ ti Ọlọ́run. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà concern, tẹ́ni ẹ fẹ́ kí inú ọ̀tá mi bàjẹ́, ẹlẹ́fẹ́ kí inú mi bàjẹ́, kí inú ọ̀tá mi bàjẹ́, ẹlẹ́fẹ́ kí inú mi bàjẹ́, ẹ wà concern, ẹ ṣó ìfẹ́. Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín.
Ọlọ́run á bá mi ṣoore fún yín tó pọ̀.
Àmín. Àmín.
Ọlọ́run ní jẹ́ kójú tì yín o.
Àmín.
Ayé ò ní sọ pé kò tán di wa.
Àmín.
Ọlọ́run ti ṣe ìyanu. Ọlọ́run ti ṣe ìyanu. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣé mà.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, Yorùbá ó kúrò lára Nàìjíríà, kò mí pé Nàìjíríà ò sí bẹ́ẹ̀ mọ́. Ethiopia, Eritrea kúrò lára ẹ̀, Ethiopia ṣì wà náà. South Sudan kúrò lára Sudan, Sudan ṣì wà. Croatia, gbogbo wọn kúrò lára Yugoslavia, Yugoslavia ṣì wà náà. Káàkiri bẹ́ẹ̀. So tí Yorùbá bá kúrò lára Nàìjíríà, Nàìjíríà ṣì wà ń bẹ̀. Àwa la padà síbi tọ́lọ́run dá wa sí, kó gbọ́ Ọlọ́run kó lè buyọ́nu ayé wa, ká lè ṣe bọ́lọ́run ṣe fẹ́ ká ṣe ní dáadáa. Ó dẹ̀ ti wá sí ìmúṣẹ. Ẹ wọ́n ní mò ń pariwo àwọn youth. Ẹ jọ̀ọ́, ẹ fọkàn balẹ̀ o. Gbogbo ẹ̀yin youth, ẹ̀yin lẹ máa ṣe ìjọba Yorùbá pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Ọlọ́run ti ṣe ìyanu. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Gbogbo ẹ̀ lọ́lọ́run ti ṣe, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn wa tán wà physically challenged, mo fẹ́ kán fọkàn balẹ̀. Àánú Ọlọ́run ti dé. Gbogbo nǹkan tá a máa ṣe ní dáadáa dáadáa, ìyanu ti ṣẹlẹ̀. Oríṣiríṣi ìgbésẹ̀ là ń gbé. Ọlọ́run dẹ̀ ti ṣèyanu. Gbogbo ẹ̀ máa wá sí physical tí everybody máa fojú rí láìpẹ́. So mo fẹ́ kí gbogbo àwọn tó wà physically challenged kán fọkàn balẹ̀ pé ìgbésí ayé tuntun, ìgbésí ayé dáadáa, ó máa wá pẹ̀lú Yorùbá Nation. Nínú Yorùbá Nation, wọ́n máa gbé ìgbé ayé ìfọ̀kànbalẹ̀ ní agbára ti Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ló máa ṣe o, kò ní sí wàhálà rárá. Gbogbo àwọn arúgbó wa, gbogbo opó, àwa category opó, gbogbo everybody, kí everybody fọkàn balẹ̀. Kò sí ẹnikẹ́ni tó máa yọ sẹ́yìn, àfàwọn tí wọ́n wà nídìí àbòsí, àwọn tí wọ́n wà nídìí pé kówó kówó, àwọn tó wà nídìí pé kó má ṣe ṣe láíláí. Oore bẹ̀ ò ní dọ́dọ̀ wọn o.
Àmín.
Àṣẹ Ọlọ́run ni, bọ́lọ́run ṣe ṣe nìyẹn.
Torí gbà tó ṣe fún àwọn ọmọ Israẹli lọ́jọ́ sí, àwọn tí ò ní ìgbàgbọ́ pọ́n lè délẹ̀ lérí, ó ní wọn ò ní débẹ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa fọkàn balẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀. Àwọn nǹkan dáadáa dáadáa tá a máa ṣe láti fi gbé orílẹ̀-èdè wa ga, orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí wá sí orí wa, kó bẹ̀rẹ̀ sí wá sí ọkàn wa. Ẹ fọkàn balẹ̀ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Òmìnira Yorùbá 2022 account, a máa sọ síta láìpẹ́ yìí. Ọwọ́ ti pààrọ̀ nínú òmìnira Yorùbá fúnra rẹ̀. Àwọn tá a jọ bẹ̀rẹ̀, ọwọ́ ti pààrọ̀ lé lórí. Wọ́n ti tẹ̀síwájú láti lọ ṣe iṣẹ́ ní apá ọ̀rọ̀ Yorùbá. Ìrìn àjò Yorùbá yìí náà ni wọ́n lọ ń ṣiṣẹ́ lórí yẹn. So àwọn tuntun, àwọn ló wà ní òmìnira Yorùbá 2022 ń sìn. Bó ṣe wà nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma.
Ẹ ní happy weekend.
Ẹ ṣé ma, God bless you.
Láyọ̀ àtàláfíà la máa máa gbúrò ara wa.
Àmín.
Pẹ̀lú ìdùnnú la máa máa fi gbúrò ara wa o.
Àmín.
Àní rí ìbànújẹ́.
Àmín Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbọ́ nǹkan kan táwọn èèyàn sọ mọ́. Ẹ focus lórí mega rally yìí. Ṣe mọ̀ pé a ti ń gbé, a ti ń gbé. Tẹ bá notice pé ńgbà tá à ń gbé tó ti ń lọ gan, bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú oríṣiríṣi náà ń gbé lóríṣiríṣi ẹ̀yà wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ mọ́, ẹ má gbọ́ nǹkan tó ń sọ. Mega rally yẹn ni kẹ́ jẹ́ focus lé lórí. Bá a ṣe máa gbé tí gbogbo a máa jọ gbé, tájọ máa gbé pọ̀, tó máa lárinrin gidi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbégbèsè. Àwọn kan bí mi, wọ́n níjọ́ wo ni? Mo lọ́lọ́run ló mọjọ́, òun ló mọ ìgbà, òun ló mọ àsìkò, òun nìkan ló mọ̀. Ṣùgbọ́n èmi ń palẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kọ́ ni ó yá, mega rally yá, kí gbogbo akó bọ́ síta. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe ìpalẹ̀mọ́ nìyẹn. Níbi tí sister mi kan ṣe ìpalẹ̀mọ́ dé, wọ́n ṣe àwọn ìpalẹ̀mọ́ kan tó ga, torí mo sọ pé èmi like ijó. Wọ́n ṣàjẹ́ kí orin pọ̀ gan, àwọn tó ní speaker tó ní gbogbo ẹ̀ kan jẹ́ kó pọ̀ gidi, ijó ijó, ìlù, ṣẹ̀kẹ̀rẹ̀, gbogbo ẹ̀, trumpet kan jẹ́ kó pọ̀. Wọ́n wá ń bi mí léèrè pé ìjọ wo ni káwọn sọ fún wọn. Àwọn ní ẹ máa sọ fún wọn pé gbogbo ọjọ́ kan ready ni. Tábà ti ní èní ọ̀yá, everybody bọ́ síta. Ijó yẹn ṣá kò gbọdọ̀ miss inú mega rally. Ijó, orin, ìlù kò gbọdọ̀ miss rárá. Ẹ jọ̀ọ́, gbogbo wa tá a bá mọ ọ̀nà tí ijó àtorin àti ìlú máa fi wọ̀ ọ́, ẹ jẹ́ a máa gbégbèsè. Ẹ jẹ́ a wọ aṣọ funfun jọ́nà. Ẹ jẹ́ a mú flag wa dání. Ẹ jẹ́ a mú handkerchief wa dání. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn tán bá ní means of recording kán máa record gbogbo ohun tó ń ṣẹlẹ̀, nítorí ẹ̀rí ni, nítorí ọjọ́ iwájú. Gbogbo ẹ̀ náà la sì máa kó síbi museum tá a máa ṣe sáwọn ọ̀rọ̀dìrán máa máa rìnrìn àjò tá a rìn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá lè ṣe recording, ẹ jọ̀ọ́, ẹ ṣe ń jọ yẹn, tó yẹ pé tó bá yá later, á share láàrin ara wa, á dẹ̀ gather fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tá a bá lè ṣe láti jẹ́ kí ìjọ yẹn kó lárinrin gidi, torí mo ti rí sign already pẹ̀lú gbogbo ètí àwọn èèyàn wá ń ṣe káàkiri. Mo dúpẹ́ gidi, torí mo rí pé Ọlọ́run ti ṣẹ́gun ìjayà, ó ti mú kúrò lọ́kàn àwọn èèyàn wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́rù bà wá o. Tí wọ́n bá yá ǹsìn, wá bẹ̀rẹ̀ sí gbé nǹkan ìjayà wọlé. Kò sí nǹkan tó ń jẹ́ ìjayà o. Gbogbo ayé ló mọ̀ pa ní right to self determination o.
A dẹ̀ fẹ́ ṣe mega rally ní o, peacefully ní o, nínú ijó àtayọ̀ ní o. So mi ò rò pé ó yẹ kí yẹn dogun o, mi ò rò pé ó yẹ kí yẹn dìjà o. Àbẹ́nikẹ́ni jà o, ṣùgbọ́n tí ẹnikẹ́ni tó bá rò pé òun fẹ́ fi ẹ̀mí ọmọ Yorùbá ṣòfò ńjọ́ yẹn, ah, Ọlọ́run máa dìde o, ogun ọ̀run máa dìde o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun ma.
Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má bínú pé mo gba àsìkò yín.
Àtọ̀ àtọ̀ àwọn èèyàn ń
Láyọ̀ la máa máa búra ara wa.
Àmín, ẹ ṣé gan.
Mo ti ní mi ò ní sọ nǹkan kan tá a máa fi ṣe mega rally, tá a máa fi ṣe declaration, ṣùgbọ́n mo ń láti ṣàlàyé ọkàn mi fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ ká ignore gbogbo nǹkan tó bá ń sọ, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kíákíákíá mega rally wa. Ẹ jẹ́ ká máa múra lé, ká máa múra lẹ̀ fún
Ẹ ṣé gan.
Ká fi hàn ayé pé àwa la sọ bẹ́ẹ̀ o, pa fẹ́ padà lọ́lé. Tàláṣẹ Ọlọ́run, declaration máa ṣẹlẹ̀. Ìyẹn kò sí nǹkan tá a lè ṣe mọ́. A máa láti declare. Èèyàn kan ló máa bá wa ṣe, àwa Yorùbá yìí náà la máa ṣe fúnra wa. Bí mo dẹ̀ ṣe ń sọ fún yín, ntọ́lọ̀ ń sọ lé lórí fèmí, mo sọ. Ẹlòmíì náà tó bá tún ní ọ̀nà tó fi ń béèrè nǹkan, kó lọ fi béèrè. Kò sí nǹkan tí mo lè sọ jù bẹ́ẹ̀ lọ. So ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun.
Ó máa ṣojú gbogbo wa o.
Àmín lágbára.
Kò ní ṣẹ̀yìn èèyàn kankan nu wa.
Àmín, àmín, àmín.
Gbogbo àwa pátá tọ́lọ́run ti gbé dìde, ẹ kàn máa ń pe orúkọ àwa kan ni. Ẹ máa pe orúkọ bàbá wa, ẹ pe orúkọ bàbá wa Akíntóyè, ẹ pe orúkọ bàbá wa CSI, ẹ máa pe orúkọ tèmi náà. Àìmọye tó wà nídìí iṣẹ́ yìí tó ń ṣe tọkàntọkàn, tó ń ṣe tẹ̀mítẹ̀mí, ẹ pe orúkọ wọn, ṣùgbọ́n Ọlọ́run mọ orúkọ wọn. Ní àìpẹ́, gbogbo ayé máa rí.
Àṣẹ Ọlọ́run.
Gbogbo ayé máa rí, wọ́n máa rí orúkọ gbogbo wọn pátá. Kò sẹ́ni tó fi òtítọ́ ọkàn ṣe torúkọ ẹ máa gbẹ̀yìn o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun mà.
Ó dàárọ̀ sà.
Ah, ẹ má ì tí lọ mà. Ah, kò tí ì dàárọ̀ mà.
Yes, sir.
Ẹ inú wa dùn, inú àwọn ọmọ Yorùbá dùn, ayọ̀ wọn kún lálẹ́ yìí nígbà tí wọ́n bá yín sọ̀rọ̀.
Yes, sir.
Wọ́n ti ń ju super chat despite the fact pé mo ní ẹ jẹ́ ká sì ṣiṣẹ́ lórí page wa. Wọ́n ti super chat, super sticker, super gbogbo ẹ̀. Wọ́n kàn ju gbogbo ẹ̀ ní love like, ó ti pọ̀ lọ́bìbà, torí ọ̀pọ̀lọpọ̀ ọkàn wọn ti ń pòrúurú pé ah, pẹ̀lú nǹkan tí etí ìyá ti gbọ́ yìí, pẹ̀lú àwọn VM tó ti ń lọ káàkiri ìgboro, ṣé ìyá yóò ní sọ pé ó ti sú àwọn báyìí pé àwọn ò ṣe mọ́? Ẹ inú wa dẹ̀ dùn pé ẹ wá lálẹ́ sọ fún wípé ẹ jẹ́ kí n fi kẹfẹ́nu ara yín sọ mọ̀ lórí káwọn tí wọ́n sọ pé àṣé ìyá ò ní sọ pé ó ti sú àwọn ọmọ ní ìyá ò ló ti sú àwọn, ìyá láwọn sì dúró. Mo ní ṣùgbọ́n ìyá máa wá sọ fún yín o, ẹ gbọ́ lẹ́nu wọn. Ẹ ṣé gan mà.
Yes sir, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi o tẹ́ ẹ̀ ń show love. Ṣe mọ̀ pé ìdílé tí mo ti jáde lọ́tún àti lósì, ìdílé ńlá ni. Ẹ dẹ̀ mọ̀ pé mo ní policy kan, mi ò kí ń fi ìdílé mi wọlẹ̀. Kò sí ẹni náà ní àgbáyé tẹ́ lè béèrè ìbéèrè lọ́wọ́ mi nípa ìdílé mi tí mo lè dá yín lóhùn, torí mo máa ń protect ìdílé mi ni. Ṣùgbọ́n torí Yorùbá Nation, wọ́n bẹ̀rẹ̀ sí fi ìdílé mi wọlẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o. Ha, Ọlọ́run ọba o, kò burú. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Nípasẹ̀ Yorùbá Nation yìí, Ọlọ́run tún ti wá jẹ́ kí ẹbí mi pọ̀ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé láyọ̀ la máa pàdé
Àmín.
lórí ilẹ̀ alàyè yìí nínú ìdùnnú àtayọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. A ní give up, nítorí ẹ̀mí tọ́lọ̀ ń gbé wọ Joshua Òun lọ́lọ́run gbé wọ̀ mí. A máa délẹ̀ lérí.
Àmín.
A máa ṣàṣeyọrí.
Àmín.
Ní agbára Ọlọ́run.
Àmín.
Nígbà kan tí mò ń campaign, mi ò mọ̀ kan tó ṣẹlẹ̀ ńjọ́ náà. Mo sọ fún àwọn èèyàn wa tá à ń campaign jọ́ náà, mo ní, ìjẹ́ mọ̀ pé Moses lọ́kọ́ mi, èmi mà ní Joshua. Gbogbo wa bá rẹ́rìn. Mo ní, ẹ má dá mi lóhùn jàre. Mo ní, ṣé èmi wá ń ṣe politics ni? Mo ní ìdílé olóṣèlú mo ti wà, so ẹni tó bá pè mí lólóṣèlú, ìdílé olóṣèlú mo ti wá, lọ́tún àti lósì, ìdílé olóṣèlú mo ti wá. Mo ní, but èmi personally, mi ò like òṣèlú, mi ò like ẹ̀ rárá, mi ò kí ń ṣe. Èyí tí mo ṣe, ó nídìí tí mo ṣe ṣe. Ìgbà tí mo dẹ̀ ti rí nǹkan tí mo fẹ́ rí, mo ti kẹ́sẹ̀ mi kúrò ńbẹ̀. Mi ò wá interested. Mo dẹ̀ máa ń sọ gbogbo ìgbà, Yorùbá Nation tá a fẹ́ ṣe, mi ò wá ipò, mi ò fẹ́ ipò, mi ò gba ipò. Òmìnira Yorùbá 2022 tá a ṣe, àwọn ọ̀dọ́ ló pọ̀ jù tó wà ń bẹ̀. Ìgbà tá a set ẹ̀ up, mo ju gbogbo ẹ̀ lẹ̀ fáwọn ọ̀dọ́ tó ń ṣe nì, mo júlẹ̀ nì. So ẹni tó bá lóun fẹ́ ṣe nǹkan ẹ̀, practice ẹ̀. Mo practice ẹ̀ lómìnira Yorùbá 2022. Àwọn ọ̀dọ́ náà ṣe, àwọn àgbàlagbà kọ̀ọ̀kan tá wà ń bẹ̀, advisory ni, advisory ni. Bí àwọn bàbá wa Akíntóyè, wọ́n máa ń wà ń bẹ̀ as advisory body fún wa fún òmìnira Yorùbá. Àwọn ọ̀dọ́ ló ń ṣe. So kí ni mo ní ìdá ti gbapò fún láti ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe?
Ẹ dúró mà, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ sáré béèrè question kan bẹ́ẹ̀ yẹn. Nínú òmìnira account, ẹni bàbá Akíntóyè wà ń bẹ̀ as advisory, àbí mi ì gbọ́ dáadáa ni? Ẹ má bínú.
Òmìnira, nínú òmìnira Yorùbá 2022.
Bẹ́ẹ̀ ni mà.
Apart from account.
Ok, bàbá Akíntóyè wà ń bẹ̀, so ẹjọ́ ń ṣe ni.
Bàbá wà ń bẹ̀ náà.
Ok, ọ̀dà, ẹ ṣé
Kí la fẹ́ ṣe tí bàbá ò mọ̀? Ẹ jẹ́ kó máa sọ nǹkan tó ń sọ náà, nǹkan tí wọ́n ráàrin, ẹ jẹ́ kó máa sọ.
Ọ̀dà, ẹ má túṣu dé sàlẹ̀.
Kò sí wàhálà, mi ò ní kò lè yé wọn. Ẹ jẹ́ kó sọ nǹkan tó ń sọ, ẹ jẹ́ kó continue, kán lùlù yẹn dáadáa. Tán bá lè lùyà, kán lùyà, orí ara wọn náà máa lùyà sí. Àwọn ọ̀dọ́ ló ń ṣe é, ọ̀dọ́ ló ń ṣe é. A step back ni. So why tá a máa ṣe òmìnira, tá a máa ṣe bẹ́ẹ̀ lómìnira Yorùbá 2022, tá a bá délẹ̀ Yorùbá, tá à ní jẹ́ káwọn ọ̀dọ́ ṣe kéde, a máa fi hàn wọ́n ní pé à ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ẹ̀yin náà fi tiyín kún, ẹ jẹ́ a jọ gbé wò, ká gbé sọ́tún, ká gbé sósì, ẹ jẹ́ a ṣe báyìí. Àdé ń ṣe bẹ́ẹ̀. Tí mo ní ìdá ti gbapò fún, mi ò ní ìdìpò. I'm not a politician. Ìdílé political family ni mo ti wá.
Ó dẹ̀ ojú òpó yẹn. Ó dẹ̀ ojú òpó yẹn ó ti ṣe bákan.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sí mà. À ń gbọ́ yín mà.
Mo ń sọ ni, mo ní láti gba àwọn bàbá Macaulay ní ìran mi ti wá nu politics. So kí ló kàn mí pẹ̀lú politics? Èmi personally, mi ò fẹ́. Mo dẹ̀ ní mi ò ṣẹgbẹ́, mi ò dẹ̀ ní ṣẹgbẹ́.
Láyéláyé, mi ò dẹ̀ dí àwọn tó ń ṣẹgbẹ́ lọ́wọ́. Kọ́mà ni mo kóyàn wá, mo wá gba ẹgbẹ́ lọ́wọ́ wọn. Òun náà ni mo ṣe ń pè nínú àwọn tó wà ń bẹ̀. Wọ́n fẹ́ ṣe kínní, ẹ pé àwọn èèyàn jọ ká ṣe. Òun lógún tún délẹ̀ yìí o. Nígbà tá a fẹ́ kọ lẹ́tà, mo kọ káàkiri àgbáyé. Ìgbà tó kọ tinú ìlú wa ń bí, tó mọ̀ pé tó bá kọ lẹ́tà sí wọn, òun náà máa pè ní leader. Mo mọ̀ àṣà wọn. Mo dẹ̀ step back, mo dẹ̀ sọ fáwọn bàbá wa, mo ní, "Bàbá, ẹ bá wa kọ lẹ́tà sí wọn, torí ẹ̀yin ni bàbá wa, ẹ bá wa ṣe."
Ẹ dúró mà. Ìgbà tí ẹ kọ, ìgbà tí ẹni kan kọ lẹ́tà yẹn mà, ṣé before kí 5 million petition tó pé ni àbí after tí 5 million petition pé?
Ah ah.
No,
Lẹ́yìn tí 5 million petition pé ní.
Ok, ẹ continue mà. Ẹ continue.
Ṣebí 5 million petition wa náà la fi ń ṣe guide tá a fi ń bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀. Mo mọ̀, torí àwọn ọmọ Yorùbá ni mo ṣe béèrè ìbéèrè yẹn, ó nídìí mà. Ẹ continue mà.
Ah, 5 million petition ti pé sa.
Ok mà.
Orí yẹn náà la fi kọ gbogbo nǹkan tá a kọ. Orí yẹn náà la fi ń gbé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé. Orí ẹ̀ ní, nítorí bọ́lọ̀ ń ṣe ní karìn nìyẹn, torí èrò tiwọn níta wípé wọ́n fẹ́ ṣe òṣèlú ni. Adẹ̀ ló tì. Àwọn èèyàn wa ti wà lẹ́nu ẹ̀ ọdún 3 2 nsìn, wọ́n ti wà lẹ́nu ẹ̀. A ti wà lẹ́nu ẹ̀ láti ìgbà ọ̀rọ̀ MK ní, but àwọn kan tún gbé dìde láti bí ọdún 3 kan sẹ́yìn. Wọ́n fẹ́ àwa Yorùbá fẹ́ dá dúró ni o. Àdìbò àníkẹ́ni tó dìbò má dìbò, àdìyàn kankan lọ́wọ́ o. Right tiwa làwa ń béèrè fún o. Ìyẹn la dẹ̀ dúró lé lórí. Ìyẹn lọ́lọ́run fi ní ká ṣe ọ̀nà tá a tọ̀. Ẹ̀yìn ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí sọ fún gbogbo àwọn ìlú yẹn. Àwọn èèyàn wa ti sọ̀rọ̀ o. A fẹ́ dúró ni ní orílẹ̀-èdè tiwa tọ́lọ́run ti dá látàtètè kọ́ṣe wá. Kò ń ṣe pọ́n ṣẹ̀ṣẹ̀ dá wa o, àbá ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ́ bẹ́ẹ̀ o. Orí yẹn la fi kọ́ gbogbo àwọn nǹkan tá a kọ náà. Mo dẹ̀ sọ fún àwọn bàbá, mo ní, "Ẹ bá wa kọ ti bíbà yìí o, torí ẹ̀yin ni leader wa, ẹ̀yin ni bàbá wa." Tẹ́mi bá kọ́ ń sìn, àwọn ìjọba ìlú yìí, wọ́n máa fẹ́ yí padà ní o. Wọ́n máa fẹ́ fi ṣe divide and rule. Wọ́n á ní èmi tèmi kọ́ ni leader. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin ni bàbá, ẹ bá a kọ́ sí wọn. Ó mà ṣe o. Ah, kábíyèsí Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ ká remain focus lórí mega rally wa yìí àti declaration.
Ẹ ṣé
Àwọn ọmọ Yorùbá la máa ṣe fúnra wa. Wọn ò ní bá wa ṣe o.
Àmín.
Ẹni tó máa sọ, Ọlọ́run lòun mọ̀. Mo kúkú sọ fún yín, mo ló sọ pé kì í ṣiṣẹ́ obìnrin, torí mo mọ̀ pé yàtọ̀ sẹ́mi, mo mọ àwọn akíkanjú obìnrin dáadáa tó lè ṣe é, tí mo lè dárúkọ dáadáa lórí ìrìn àjò yìí. Olóbìnrin kọ́, ọlọ́kùnrin ni o. Ọlọ́run lọ́kùnrin lòun kọ́kọ́ dá, ọlọ́kùnrin ló máa ṣe, òun dẹ̀ ló ń mẹni náà. Kò sí wàhálà, ìyanu ti ṣẹlẹ̀.
Ẹ ṣé
Ẹ jẹ́ ká focus lórí mega rally wa.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an mà.
Yes sir.
Ó lágbára. Gbogbo ọmọ Yorùbá, òun náà lẹ ti gbọ́ yìí. Wọ́n sọ mí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa bá a lọ. Bó pẹ́ bóyá, gbogbo wa a máa rí gbogbo ẹ̀ bó ṣe jẹ́, bó ṣe rí. Kò ní ṣókùnkùn sí wa mọ́. Ó ṣókùnkùn sọ́pọ̀lọpọ̀ èèyàn báyìí, ṣùgbọ́n ńgbà tó bá yá, ó máa hàn sí gbogbo wa pátápátá. Ṣùgbọ́n kó rí fún mi gẹ́gẹ́ bí èròǹgbà ọkàn mi síṣẹ́ tá a gbé dání, kélédùà ó fi dá mi lẹ́jọ́ láti ìrandíran.
Tí n bá máa fi gbá kan bọ̀ kan nínú, àbí mò ń fi tọ́ sínú, mò ń fi ẹ̀jẹ̀ sínú, mò ń tutọ́ funfun jáde. Mummy wa, ẹ jẹ́ kí a fi yín sílẹ̀ báyìí. Ẹ bá wa kí àwọn ọmọ káàárọ̀ oòjíire títí di ọjọ́ ọjọ́ rẹ̀ tá a tún máa pè wọ́n.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ́kọ́, 1 cent, 1 dime, £1, 1 kọ́bọ̀ nínú owó òmìnira Yorùbá 2022, kò sí èyí tó dọ́wọ́ mi bẹ́ẹ̀ o. Ìjọ tí mo ti rìnrìn àjò Yorùbá, mi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Ìrìn àjò Yorùbá yìí là ń dájú gbogbo ẹ̀kọ́ o. Orí ìrìn àjò Yorùbá yìí là ń dojú ẹ̀kọ́. Ètò àwọn ọmọ Yorùbá dẹ̀ ń dá fún security, orí security ló ń lọ o. Kò lọ síbòmíì o, kò dọ́dọ̀ mi o. Mi ò sáìn fowó kankan o, ṣùgbọ́n ó yé Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun mọ́.
Ẹ jẹ́ ká remain focus. Ẹ jọ, mega rally ní kẹ́ jẹ́ ká máa sọ. Tẹ́ bá ti rí ẹni tí ò sọ̀rọ̀ lórí mega rally yìí, tí ò sọ̀rọ̀ nípa nǹkan tó dáa tó dáa fọ́mọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá tọ́lọ́run tún ti ṣe fún wa yìí, kò sọ̀rọ̀ nípa mega rally, kò sọ̀rọ̀ ní pé à ń gbàdúrà wípé declaration kọ́lọ́run bá wa ṣe nírọ̀rùn, kó má sí ogun, kó má sí ìjà, kó má sí wàhálà. Nítorí tí Yorùbá Nation bá dúró, a fẹ́ remain friendly pẹ̀lú Nàìjíríà, a fẹ́ remain friendly pẹ̀lú gbogbo African countries, a fẹ́ remain friendly pẹ̀lú gbogbo ìlú lágbàáyé, nítorí neutrality ní Yorùbá máa lò. A ní ọ̀tá, gbogbo èèyàn lọ̀rẹ́ wa. Torí náà, a fẹ́ ogun. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gba àdúrà o. Ẹ bá mi gba àdúrà gidi gan ni pé ojú ò ní tì wá, ọ̀tá ò ní yọ̀ wá, ní agbára àṣẹ tí Ọlọ́run.
Àmín.
Pé Yorùbá Nation yìí o, ó ti wá sí ìmúṣẹ 2022 yìí, tí ò ní yẹ̀ láéláé.
Ẹ ṣé Ọlọ́run.
Gbogbo àwa tọ́lọ́run dẹ̀ ní òun gbé dìde láti ṣiṣẹ́ lótìtọ́ àti lódodo lórí ìrìn àjò yìí, àwọn tó ń porúkọ ẹ̀ níta, àwọn tí wọn ò porúkọ wọn, gbogbo wa mọra wa. Ẹ má jẹ́ ká relent o. Ẹ jẹ́ ká múra sí ìrìn yìí. Ó ti dé ìrìn kíákíákíá, ó ti dé ìrìn ká má wo ọ̀tún, ká má wò sí o. Ó ti dé ìrìn ká má gbọ́n tọ́ta ń sọ o. Ó ti dé ìrìn ká má gbọ́ àwọn màdàrú ń sọ o. Àwọn tó ń lùlù kówókówó, kó bàjẹ́ kó bàjẹ́, a lè gbọ́ o. Ibi tá à ń lọ ní ká kọjú mọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé ma. God bless you.
Láyọ̀ la máa pàdé sà.
Àmín ma.
Mo love everybody o.
Everybody love Ẹ ṣé ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo ẹ kú àdúrótì o. Mo tún fẹ́ tún sọ lẹ́ẹ̀kan sí o. Tẹ bá mọ̀ pé iṣẹ́ tẹ rán mi tí mò ń jẹ kò tẹ́ yín lọ́rùn, ẹ jẹ́ kí n mọ̀ o. Ẹ̀yin lẹ ní àṣẹ láti sọ fún mi pé ó yá, kúrò lórí ibi tó wà yẹn, àwọn ò fẹ́ kó jíṣẹ́ yẹn mọ́. Bọ̀tẹ́ bá sọ fún mi pé kí n sì máa jẹ lọ, àjẹyè ni o, láṣẹ ti Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn èèyàn ti sọ Àwọn èèyàn ti ń kọ síbẹ̀ pé we love you, Dákú mummy, continue.
Olúwa ṣeun. Àṣeyọrí gbogbo a máa ṣe lágbára Ọlọ́run.
Àmín mà.
Àwọn ọ̀tá wa ò ní ṣe àṣeyọrí táyé máa fi parẹ́.
Àmín, àmín, àmín Ọlọ́run. Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́.
God bless you, ma.
Ẹ ṣé, láyọ̀ la máa pàdé o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, ma.
Mo love yín, ẹ kú àdúró tì. Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ẹ ṣeun.
Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín o.
Àmín, ẹ ṣé.
Ojú ò ní tì wá o.
Àmín mà.
Ẹ ṣé, mo dúpẹ́, láyọ̀ la máa pàdé.
Àmín.
Ẹ ṣé.
Yes, ma.
God bless you.
And you too.
Ìdùnnú àtayọ̀ báyìí ni gbogbo a máa fi jó, la máa fi yọ̀ ní orílẹ̀-èdè Yorùbá tọ́lọ́run ti bá wa declare yìí o.
Àmín. Àmín. Àmín.
Ẹ jẹ́ ká ṣe mega rally wa yìí o, kó lárinrin kí gbogbo ayé rí o.
Ẹ ṣeun, mummy wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma. God bless you.
God bless you. God bless you.
And you too. Yes, ma. Ó dàárọ̀ ma.